Arẹwà tó rẹwà jù lójú mi ní gbogbo àgbáyé. You are the most beautiful girl I've ever seen in my life. Okay, fine. Látìgbà tá a ti wà ní school ni mo ti love ẹ, and I believe you noticed that.
Yeah, of course. Like, you love me as friends, bí ọ̀rẹ́ méjì ṣe nífẹ̀ẹ́ ara wọn.
No, I want more. I want more than a friend. Ọmọbẹ́wàjì, I love you.
Well, you should have told me. You never mentioned it.
I want to spend the rest of my life with you. I want you to be the mother of my kids.
Rotimi.
You are my future.
Rotimi.
You are my peace.
Rotimi.
You are my joy.
Rotimi. You should have told me. I'm married. And I'm not just married to a random person. I'm married to your best friend. Kí ló fẹ́ kí n ṣe sínsìn? What would you have me do?
Yes, I understand, but I can't hide it anymore. I love you.
But it is too late. Nǹkan tí mò ń sọ fún ẹ
It's not too late. It's not too late, please.
Listen to me. Wait, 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 Rotimi, look at what tí mo fẹ́ bá ẹ sọ. I understand you and I appreciate you do mo appreciate pé o come out, okay? And I appreciate your feelings. I really do care about you too, but
See,
why is me by now?
See, gbogbo yín tó ń bàjẹ́ lára ẹ. Ìyẹn gan ti tó fún ẹ láti mọ̀ pé Ọlọ́run kọ ìwà àti Àǹjọ́lá pọ̀. Èmi lọ́lọ́run kọ ẹ mọ́, please.
Ọ̀rọ̀ tó, are you listening to yourself?
Please, I want you, Ọmọbẹ́wàjì.
Ìdí má ṣe báyìí.
Please.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. It can't work. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Then it's you or nobody. You or nobody.
No. This is not you.
See, I've been hiding this for so long and I can't hide it anymore.
Rotimi, drop of it. I'm married to your best.
But I want you. I want you.
Why do you ṣe báyìí now? Rotimi, no.
See, all I want from you is yes. If you don't say yes, I'll kill you, then I'll kill myself.
No.
Tí mi ò bá rí ẹ mọ́, ọkàn mi máa balẹ̀.
You can't do that. Rotimi, no. This is
I'm sorry, I'll do it.
You can't.
It's you or nobody. What do you mean it's you or nobody? What is going on here?
Shh, just
Excuse me, just shut up.
It's.
Just shut up! The both of you should shut up! Ṣé yóò ní wọ ìṣá? Ṣọ́ọ̀rẹ́ ní wọ ìṣá? Ò ń try láti gba ẹ̀wọ̀n mọ́ mi lọ́wọ́, or what are you trying to do? No, kí ni kan tó ń try láti ṣe?
Don't come close, please.
What if I come close to you?
Don't come close.
What if I
I am not you. I said it. I said don't come close. I said it. I said don't come close. Yeah! I did not know. I did not know. Mi ò mọ̀ kó máa kú mọ̀ try láti defend ara mi. Angela, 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 ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, Angela, Angela, ọ̀rẹ́ mi. Mo máa jí, mẹ́wàá jí,
Ó yá, máa jí, máa jí, máa jí, máa jí.
Angela, yẹ jí, Angela, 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 ọ̀rẹ́ mi, Angela, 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 ọ̀rẹ́ mi, Angela.
Rotimi ò pa ọkọ mi. Ó sọ, ah, ó ti yé mi sí. Very good, ó ti yé mi sí. Ó pa mí lọ́kọ so that ó bá lè fẹ́ mi àbí? Ṣèbí kó tó jẹ́ láti jẹ́ nìyẹn.
No. Come on. Best friend mi ni now. Remember? Báwo ni mo ṣe máa pàdé? Kí mo fẹ́ gé mi ní kí n pa?
The deed is done already. Ṣùgbọ́n now we need help.
Okay, we need help. Bóyá kí tiẹ̀ kọ́kọ́ pe ọlọ́pàá náà.
No, come on, don't do that. Ẹ̀wọ̀n nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èmi àti ẹ̀ máa ṣe wọ́n máa bèrè pé kí ló wá ṣe nínú ilé mi. See, you have to play along. A ní láti ṣe lóko òru ni.
I'm in trouble.
A ní láti ṣe lóko òru, ọgbọ́n tá a máa dá wa.
We're in trouble.
I need to get something outside, please. Just play along with me, okay? Everything is gonna be fine. Yeah, I'm coming, please, okay? Okay, má jẹ́ ká ṣẹ̀wọ̀n.
Yánpọnyánrin, agbọ̀nsẹ̀ òyìnsẹ̀ ojú.
Bẹ́wàjì. Bẹ́wàjì.
Ọ̀rọ̀ ti dojú ẹ̀, ọ̀rọ̀ ti bẹ̀yìn yọ.
Bẹ́wàjì.
Ọ̀rọ̀ ti dojú ẹ̀.
Ah, Bẹ́wà. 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 Ah. Bẹ́wà. Bẹ́wà. Ha. Yé yé. Àbọ̀mọ̀ ìtúpọ̀lọpàá. Bẹ́wàjì ti fẹ́ kó bá mi, Bẹ́wàjì fẹ́ lọ.
Jáyà ẹni kò pé kó má dání. Irú ìfẹ́ wo lèyí? Ẹ ò ṣàánú ìkúnlẹ̀ abiyamọ. Ọ̀rọ̀ ti dojú ẹ̀ o.
From the state CID.
He's the one. He killed my husband.
No, irọ́ ló máa ṣe. Oh. Bẹ́wà, come on, you scared me already. Mo rò bó ti pọ̀ ọlọ́pàá ni. Bẹ́wà, you don't have to do this anymore. O mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò kí n ṣe dúdú èmi náà, ṣó máa dùn mọ́ mi náà kí n pa ọ̀rẹ́ mi ni. He's also my friend now. Mo ń try láti protect ara mi ni now. Why are you doing like this?
Ìkúnlẹ̀ abiyamọ.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Kí ló dé tó ń ṣe báyìí náà? Ó lè farabalẹ̀ náà, ó dẹ̀ ń ṣe bí kó bí ọ̀rẹ́ nìkan ni.
Ṣé mo yẹ pé tó fẹ́ gbá orí ẹ̀ mọ́ ọkọ?
Ó ti kú already now. Gbé acid yẹn fún mi kí n dálé lórí sódà tílẹ̀ bá máa mọ wọn ní recognize ojú ẹni tó jẹ́. Kí n kọ́ máa trace it. Why are you doing like this now? Why are you doing like this now? Má jẹ́ káwọn èèyàn bá wọn bí. Díẹ̀díẹ̀. Má bá mi ṣọ́ gbogbo bẹ́ẹ̀. Ah! Kí ló dé tó ń ṣe báyìí náà? Kò lè wọ́n fún wa. Tá a bá lọ sí ọmọ náà, ó máa ní láti cooperate ni. Padà lọ, padà, padà, padà. Lórí wa, lórí wa.
So, tí Sarah ò bá rí yín, ò ní wá report pé Rótìmí pa ọkọ ẹ̀.
Actually, mo ti fẹ́ wá report, àmọ́ Rótìmí ló sọ pé tí bá involve àwọn ọlọ́pàá, the accomplice lèmi náà máa jẹ́ automatically. So that got me scared. Mo ṣe change mind mi.
So you want us to believe everything you said?
Ọkọ mi ló ṣaláìsí. Kí ni mo fi máa parọ́ fún? Bọ́rọ̀ ṣe rí bó ṣe sọ yẹn.
I hope you're saying the truth. If not,
Like blood in the vein. I wanna run in you. Bínú bá ṣe ṣí bí ìgbà. Ìwọ ìbámu ro ìfẹ́ tí mo ní. Bọ́kàn ẹni bá ṣe ṣí. Kò bá mọ ohun tí ń gbénú ọkàn mi. Ọpẹ́ mi títí ọpẹ́ ṣe bí òjò ló rọ̀. Yeah. Òjò pa mí má ṣe pẹ̀lú tí mo fẹ́. Òjò àpàgì lápá kan dápá kan sí i. Òjò pàgì lápá kan dápá kan sí i. Òjò dákun pa mí má ṣe pẹ̀lú tí mo fẹ́. Ìfẹ́ mi. Ìfẹ́ ló ń ṣe, ìfẹ́ ló ń ṣe mí. Ìfẹ́ ni, ìfẹ́ ló ń ṣe mí o. Ìfẹ́ ni ìjì tí ń jà ní láìro tó lè gbé mi lọ. Ìfẹ́ ló ń ṣe mí o. Báwo ni ìbá ti dùn tó?
Now we are about to run for the last run. Let's go. We are about to run for the last run. Nǹkan tí èmi notice ní team wọn pé team wọn ó strong ju team wa lọ, ìdí tí wọ́n fi nà wá nìyẹn.
Àbí wọn bí for nothing kọ́ ni wọ́n kọ́ ló lose guard.
Ẹ wo, ẹ fi gbogbo eléyìí lẹ̀. Ṣé nǹkan tó amaze mi òun lọ̀rọ̀ team wọn? Like, they've been together since year one till date, except Adéròjú, àbúrò Rótìmí tó ṣẹ̀wọ̀ gbà.
Yes, I know. Bó ṣùgbọ́n nǹkan tó máa ń amaze mi gan. The fact pé Déròjú àti Rótìmí ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n and they never act like one. Níṣẹ́ ló máa ń ṣe bí ọ̀rẹ́. I love their vibe.
That's true.
Ṣé tiẹ̀ rí mi, gbogbo àwọn ọ̀rẹ́ tajọ ṣe 100 level pátápátá, mo ti bá gbogbo wọn jà.
Of course ẹ máa jà náà, ṣé bóbìnrin ni? Ẹ ní gògóńgò abosian.
Man, those guys are so good. I dey envy their team. I can't just wait to join them.
Uh-uh. Which kind talk be that one?
Join them. Kí ló rọ́ di ẹ̀ náà? Ah ah.
I wonder.
No, guys, guys, no, chill, chill. Mo ń ṣeré ni, mo ń ṣeré ni. Ẹ take it easy, mo ń ṣeré ni, like, mo ń ṣeré ni, ah ah.
Ẹ wo nǹkan tó tẹ̀ wá wájú tèmi báyìí, ebi ń pa mí, I want chow.
Ebi na.
Gluton.
Who no know you?
I go follow you.
But seriously, mo mọ kankan pa ẹ̀. She told me she was going for the party. But after tó lọ, mi ò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì. Ewu ń tèmi, mi ò tẹ̀lé wọn lọ sí. Irú ògbọ́n kan tí mo bẹ̀rẹ̀ sọ látàrọ.
Ẹ̀gbọ́n mi, brọ́dá mi, brọ́dá mi.
Yeah?
A ní mọ́mì fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello, mommy. Yeah, ṣe wà pa.
Àmọ́ mo rò pé o ní ìwà àtàbúrò ẹ máa yọjú sí mi ní week yìí ni. Week ló tún ti fẹ́ tán yìí.
Ẹ má worry, àti plan pa a máa ṣe rí yín lọ́sẹ̀ yìí, okay?
Ó dáa, àmọ́ èmi mì sí yín o, àti pé ọ̀rọ̀ tiẹ̀ wà.
Mummy, kò lè má sọ̀rọ̀ ṣáá. Kò sí wàhálà tí n bá dé, a máa sọ.
Ó dáa, ọkọ mi, ó ṣe, màá máa retí yín.
All right, ẹ take care.
Kò dẹ̀ kí àbúrò ẹ̀ fún mi. Sídí, gbà.
Hello, bọ́dà Rótìmí. Ha, yóò dà fún yín. Ẹ sòrìrì. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ní kí mọ́mí ò gbé fóònù fún mi, kẹ́mi náà bá yín sọ̀rọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ó gbé kọ́ọ̀lù yín. Lágbá ògùn lákàyọ̀ sùnmọ́lẹ̀ Jésù Kristi ànábì wa Muhammad sálálẹ́ alẹ́ ìwà sára yóò wá gbé yín tírábàyè, yóò dọ̀dọ̀ àwọn ògùn lákàyè, yóò dọ̀dọ̀ ọ̀ya. Ọlọ́run ọkùnrin yín lé bẹ́ẹ̀ ṣe pọ́n mi lé yìí, Ọlọ́run ọkùnrin yín lé. Ẹ má gbàgbé ẹni tán lẹ́rà fún mi, ṣé ẹ ti gbọ́? Hello?
Sídí, jọ títa ló ń ṣe ẹ́ ní àbílẹ̀ tútù?
Rárá o, tí ìbá pọ́njú pọ́tọ̀ tí ń ṣe mí náà kọ́ ẹ̀sìn mọ́ òun tọ̀mí sì ti ń funfun ní ìsìn, kò sí irun púpọ̀ mọ́.
Orí ẹ̀ ò pé o, orí ẹ̀ ò pé rárá. Mo na fóònù sí ẹ yí pé kó lọ plug ẹ̀ padà fún mi, kó lọ máa charge ẹ̀. Ó gbé sétí. Ó daṣọ gbọ́ ohùn Rótìmí lórí fóònù tó gbé sétí yẹn, ẹni tó ti end call.
Ká mọ̀ pàrọ̀ ìmọ̀ náà gbọ́, mo rò bóyá kíní tí mo ń sọ̀rọ̀ ni kọ̀jọ̀ kó sọ̀rọ̀ dáadáa.
Kò ó pálapàla ẹ kúrò níwájú mi, kó lọ plug fóònù padà fún mi jáde, kó dẹ̀ ṣe kíá kó wá lọ sọ́jà fún mi. Oníràdàràdà àbúrò rí.
Èmi ti fẹ́ máa lọ tí everybody kàn tẹ fóònù yìí. Yeah.
Dábìrà, jẹ́ ká lọ sẹ́gbọ́n mi.
Ah, má stress Dábìrà. Jẹ́ kí ìwà àti Bẹ́wàjì ẹjọ́ sí mi. Bẹ́wàjì.
Rótìmí, Romeo, Romeo.
What's up?
Ah, má bínú, mo fẹ́ rí ẹ ni.
Okay. That's so. Èmi lélẹ́yìn náà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ rí ẹ fún kò ń ṣe ọ̀rọ̀ orí ìdúró.
Oh.
Romeo.
Yes.
Ṣó dìgbà tí n bá fi ẹnu sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́ kó tó mọ̀ ni?
Dábìrà. Èmi náà nífẹ̀ẹ́ náà. Mo nífẹ̀ẹ́ bọ̀ ṣe mo pọ̀ rẹ̀ ni wá.
So, ṣe bọ́ọ̀rẹ́ ẹ̀ náà ló máa fẹ́? Ṣó fẹ́ fẹ́ ọ̀tá ẹ̀ tẹ́lẹ̀ ni?
No. But
Romeo, there is no but. Romeo.
Dábìrà.
Dábìrà gan mọ̀ nǹkan ẹ̀. Ṣé bó rántí bọ̀bọ́ tí mo ń sọ fún ẹ pé bọ̀bọ́
Bọ̀bọ́ tó pa lórí yẹn.
Kí ló ń ṣe é tó yín báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Màámi, ọkọ kan là ń yẹsẹ̀ lẹ́kùn. Ẹ fún mi ní time, ẹ jẹ́ kí n parí ìwé mi. Tí n bá ti kàwé tán, kò mọ̀ máa má rí.
Nǹkan tó ń tẹnu mọ́ ní gbogbo ìgbà náà nìyẹn. Ọ̀rọ̀ school, ọ̀rọ̀ school. Èmi ò dẹ̀ rí bí ẹni pé school dí marriage lọ́wọ́. Ikú ò pa kan lára. Ọkọ mi, wo ariwo bímọ fún mi, bímọ fún mi, ó ní ìyá tèmi gan pa fún mi títí tó fi jáde láyé. Àbò orí ìyá mi rí.
Rárá, mummy.
Ọmọ ọmọ ẹni èrè ni. Jọ nítorí Ọlọ́run, jẹ́ kèmi náà rèrè mi.
Ẹ wò mami, ẹ má dá brother mi lóhùn o. Àìmọye fine fine girls tó máa ń díjú sí wọn school. Àwọn ni wọn kì í wo bẹ̀.
Deroju, why are you talking like this? Marriage is forever, so I need to take my time. Okay, mommy, I'm worry. I'll do something, okay? Ẹ kí n gbé call ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Hello.
Ṣé ẹ Sídí ti wà ní kitchen?
Wọ́n ìwé rò pé tíráàsì mi kẹsàn.
Ẹ gbà mí. Tí mo rò pé oúnjẹ ti délẹ̀ ń ló fẹ́ wá sọ fún wa. Dúró ná, Sídí. Ṣé o tún ti ponú mọ́ tara ẹ ni? O ti kó ọpọlọ kúrò nínú orí ẹ, o ti wá kó sílẹ̀ lẹ̀, o wá gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀yin mo rí Déròjú, ibi kọ́ ló wà nígbà tí mo ní kó lọ sí ráìsì.
Ibi mo kúkú wà. Ẹ wò bóyá gbogbo nǹkan tí a bá fẹ́ kí Sídí ṣe kẹ́ máa kọ́ sílẹ̀, bóyá ó máa máa rántí.
Ẹ̀ àtẹ̀jẹ́ni tó mọ̀wé kà.
Mo mọ̀wé kà. Alákùnrin mi, wọ́n tó padà sí pèsè, mo fẹ́ sáré sọ̀rọ̀ kékeré kan. Níbi mo wà ní mo kẹ́tí sí, tí mo ti ń gbọ́ bẹ́ẹ̀ sí bá bọ̀dà Rómíò sọ̀rọ̀ nípa pé kí wọ́n fẹ́ yàwó. Wọ́n rò pé kẹ́ má mú wọlé lọ́ta. Ọlọ́run tó ṣe. Wọ́n jẹ́ ẹni ní ìṣẹ́tì ìmọ̀ ọkùnrin. Bóyá kẹ́ ẹ fẹ́ mi fún bọ̀dà Rómíò, kí wọ́n mọ̀ fún mi lóyún, kí wọ́n mọ̀ fún mi lóyún wẹ́rẹ́wẹ́rẹ́, kí èmi náà sì mọ̀ bímọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ń sì bí ọmọ gidi. Bí bá fẹ́ kí n bímọ 30, kí n bímọ 40, kódà kó jẹ́ ọmọ 50 lè fẹ́ kí n bí fún wọn. Ń sàbíamọ. Èmi sì rí mo kún wájú, mo sì tó sì fọ̀rọ̀. Àbí kí lẹ́nu mo sọ àǹtí Déròjú?
Ẹ ò ní.
Ah! Ọlọ́run.
Sídí, ó jẹ̀bi. Ah, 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 ó jẹ̀bi rárá. Èmi tí mo lọ mú ẹ wá látàbúlé tó ti ń roko, tí mo gbà ẹ́ lọ́wọ́ iṣẹ́ oko ríro, èmi ni mo jẹ̀bi. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wàá dúró síwájú mi, wàá máa sọ ohun rádaràda tó ń sọ yìí.
Sídí, so fẹ́ fẹ́ ẹ̀gbọ́n tèmi. So you want to bam bam? You want to chill with the big boys? Eh?
Wọ́n wọ́n tẹ̀ wọ́n wọ́n tẹ̀ wọ́n. Sẹ́rí inú kòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti jáde o. Mo lè bímọ òwò tí ò ní context nose. Tí gbogbo ojú rẹ̀ ó fààyàn. Ẹ má wọ omi bí àwọn inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti máa ń
Sídí, ṣé wàá lọ ṣe oúnjẹ tí mo rán ẹ?
Jọ dáhùn torí ebi ń pè mí o.
Àǹtí Déròjú á sọ̀rọ̀.
Á sọ dáadáa.
Such a perfect harmony. This is true love. People say love is blind, but I disagree.
Ó jẹ́ má tọwọ́ tó ń dùn ẹ̀ bàbí aṣọ.
Èmi náà mi sẹ́.
Romeo the lover boy.
Hi guys.
Only guy in the midst of girls.
God bless you guys.
Serious? So everybody ló mú ẹ pé lover boy ní ẹ?
Orúkọ tó máa ń pè mí nìyẹn. Yes now.
Really? So lover lover thing ló ń ṣe nínú school?
Ìfẹ́ la lè fi gbáyé now.
Okay.
No, ìyẹn kọ́ ni mo bẹ̀rẹ̀ o, ṣé ìyẹn ni mo wá ṣe ní school ni?
No, it's okay, it's okay. Gbogbo nǹkan tó bá ti ṣe, I'm with you.
So àwọn ọ̀rẹ́ mi nìyẹn.
All right.
Hi guys.
Hi, Romeo the lover boy.
Hello guys.
Yo, bro.
Romeo.
Hi, Romeo.
What's up now?
Hello.
Romeo, Romeo everywhere.
So, Angela, bẹ̀rẹ̀ wà lẹ́yìn tí ẹ nìyẹn.
no be small thing.
So this is Bewaji, and here is Deroju, and here is Dabira. Dabira, how you doing? Mo máa ń sọ̀rọ̀ ọ̀rẹ́ mi kan fún yín náà láti kékeré, Anjola, Anjola. Yeah, so Ghana ló ti ṣe tán, ó wá ṣe masters ẹ̀ lọ́dọ̀ wa níbí.
Oh, nice to finally meet you, cute Mr. Angela.
Thank you so much. Nice to meet you too, Bewaji.
Good to see you again, Uncle Angie.
Good to see you too. Nice to meet you too. Ah ah, Deroju. Àbí wọn ń lálàá ni? Dúró, let me ask you. Ṣé o wá kí ẹ̀gbọ́n ẹ ní school ni àbí ìwọ náà ti wà ní school?
Ah ah, kí lẹ mean? I'm not a big girl.
You're not a big girl.
Biggest girl.
In fact, 200 level ni mo wà báyìí.
Awesome, awesome, amazing.
Biggest girl.
Nice, good, nice.
Welcome once again, Mr. Anjola.
Thank you. And you got a nice name for a pretty lady. Thank you. Bọ́bọ́, hey, èyí tó jẹ́ pé àárín àwọn pretty ladies ni wọ́n nìkan wà, balógun láàárín obìnrin ló jẹ́ ká máa pè ẹ́. Ṣòro, èmi ò mind. Bá rí tí ẹyọ kan tó wà òkè náà.
Yeah.
Mo fi ṣe rárá gan.
It's a free word. Jaiye lọ, jaiye lọ, ọ̀rẹ́ mi.
Okay. So, oh, I'm so sorry. My bad. Forgive me. So, guys, meet my friend, Zara Adeni Lorúkọ.
The only friend I have in Ghana, and we're here to do our masters together.
Wow. Zara, hi. Sorry, Zara Deni, please, what tribe are you from?
Actually, mommy mi ni Hausa, but my dad is Yoruba, and I spent most of my life in the north, so that's why I'm used to Zara.
Oh, North. You know I've wanted to visit North, oh, tó bá tiẹ̀ jẹ́ ẹ̀kan, but mi ì débẹ̀ rí.
Máa rí ìṣe máa lọ ńjọ́ kan.
Àbí o. How come tó gbọ́ Yorùbá báyìí?
Àwọn family mummy mi gbọ́ Yorùbá dáadáa.
Amazing.
You have no idea.
So, Zara, you're welcome to our midst once again. Àwọn ọ̀rẹ́ mi lélẹ́yìí, mi nìkan dẹ̀ ni ọkùnrin tó wà láàrin wọn. And that's why they call me Romeo the lover boy. So guys, ebi ń pa èmi o, àbẹ́yìn ò fẹ́ jẹun?
Ebi ń pa mí o.
Angela.
People say love is blind, but I disagree. I say infatuation is blind, 'cause love is all seeing.
Tọ́bẹ̀ ni pé kọ́lọ́n ṣàṣàánú wa ká graduate láyọ̀.
Kò ní jágbọ́n. Àdúrà tí gbogbo wa ń gbà nìyẹn ṣáá anyway.
Ẹ á lè má wọlé ọmọ wa ní wọlé. I'll give you distinction.
So bí gbogbo yín ṣe jọ máa ń jáde lè ní tẹ̀yìn dání.
Bẹ́ẹ̀ kọ́ lórí, bẹ́ẹ̀ kọ́ lórí. A ti wò pé tá a bá ti play this one tán báyìí, this game, ọ̀dọ̀ là ń bọ̀.
Báwo mo fẹ́ believe yín?
No lies. Funny enough, àìṣe sọ́tàn gan ni kò tó wọlé.
Truth be told.
Fine girl. Mo bó ṣe fine.
Ó dé nìyẹn, ta ni fine girl ní èmi àti ẹ̀? Anyways, Romeo, mo bẹ̀ ra nǹkan wá.
Yeah. Yeah.
Àwa ń kọ́. Hey!
Really?
What you did is called piano, but it's okay.
Wow. I like it.
You like sure?
Yeah, sure.
Kí ló wá ṣẹlẹ̀ nígbà tá a pọ̀ tó tó yìí ń bíbá ẹ̀ tó wá jẹ́ èèyàn kan ló ra nǹkan wá fún jọ tíwádà?
Àbí o, ẹ má bínú náà, mi mọ̀ pé máa bá ẹ̀yin méjèèjì bíbá yìí. Ẹ má bínú next time. I'm sorry.
Thank you, Dabira.
You're welcome.
I appreciate it.
Wait, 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 wait. What's going on here? I need to get something straight here. Lẹ́yìn méjèèjì ń wọra yín then blush.
Come on.
Let me just ask, are you guys dating? I just want to know, it's just a question.
Are you?
Angela, she's my friend now, Shebomo. Just like Bewaji.
Oh, okay. Nice. Ọ̀rẹ́ yín á kalẹ̀. Ọ̀rẹ́ yín á dalẹ̀.
Ta ni wọ́n rò fún?
Ah! Ah!
Pẹ́ni tí mo fẹ́ kò fẹ́ mi.
I like bracelet yìí.
Ta ni wọ́n rò tèmi fún?
I like touch of silver tó wà lára ẹ̀. Ká ní mo lè rí bára mi.
Pé bó ṣe ń ṣe mí kọ́ ní ṣe ń ṣe.
Do you like it?
Of course I do.
Mo lè find out about like it.
Really?
Why not?
Thank you. Alright, má jẹ́ kókó.
No, no.
I'm not about making sọ́wọ́ mi.
Oh, cool. Very fine.
Oh, yeah. As if this was made for me. This is beautiful.
Guys, Mo fẹ́ dé motion ground. I'll see ya.
Okay.
Okay.
Wow. So, Kí ni tí mo fi wọ́n?
Thank you.
Kí ni? Kí ni ìtumọ̀ nǹkan tó ṣe tán sí?
Ó ṣe, thank you.
Kí ni ìtumọ̀ rádaràda tó ṣe tán sí?
Mi ì ṣe anything now.
No, display tó display tán sí, ṣó ní ìtumọ̀ sí ẹ, ṣó make sense? No, bracelet tó mú fún.
Ẹ kò sí nǹkan kan tó wrong.
What do you mean kò sí nǹkan kan tó wrong bẹ́ẹ̀? Ẹni tó fún ẹ ní bracelet wà ń bíbá èèyàn mi dẹ̀ bèrè lọ́wọ́, ó dẹ̀ yọ, ó dẹ̀ tún mú fóun.
Angela, ìkọ̀ọ̀kan náà ni gbogbo wa náà, come on.
It's not that serious now. We are one big family. Mo tẹ̀ mọ́ ọ̀nà fún ẹ, it's nice.
Èmi Èmi kàn rò pé ah lójú
No, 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 come on, come on. Kúrò lórí yẹn. So, wo nǹkan tí mo ní mò ń fi hàn yẹn.
Martins. I love you.
I just have a feeling this is the best time for me to tell you before it will be too late.
Wow. I love your courage.
This is serious. Like, I love your boldness.
Wow.
As a matter of fact, ọmọ ẹ̀ deserve accolade. Ọ̀rẹ́, mo bá ẹ yọ̀ o, ní ìmọ̀ṣẹ́ tó fi wẹ̀. Obìnrin sọ fún ẹ pé òun fọ́ fún ẹ.
For this generation.
Ah!
Martini, how come you're not saying anything? The fact pé obìnrin sọ fún ẹ pé òun love ẹ lásán gan, it's a plus for you. Ní century tá a wà yìí, obìnrin máa sọ fọkùnrin pé òun love ẹ, what can fa?
Bẹ́ẹ̀ ni o, bírú èmi báyìí, ó máa yà jẹrà mọ́ mi nínú.
Desola.
Yeah.
Thanks for loving me.
Aww.
I must confess that you're very beautiful.
Yes, she is.
And I really, really appreciate your love. But just as a friend, pé kí mi àti máa date ara wa kò lè work. You're my friend. Ọ̀rẹ́ mi ló jẹ́.
Guy.
Martini.
Ẹ má di life ọ̀rá mi.
Ta ni wọ́n rò tèmi fún?
Èyí lè máa ń jẹ́ kó bọ́kùnrin o.
Kí lẹ̀ ń bá mi sọ yìí? Ẹ jẹ́ a máa lọ jàre.
Bọ̀bọ̀ dá sún.
Ta ni wọ́n rò tèmi fún? Pé bó ṣe ń ṣe mí kọ́ ní ṣe ń ṣe. Mo ní ta ni wọ́n rò tèmi fún? Ohun tí mo rí.
Being in love makes us go crazy.
Love makes you do things you wouldn't have imagined doing.
But I told you not to do it. How would you tell your friend you love him? Are you mad or something?
You call it madness. I call it love. You can only learn to love by loving. This really breaks my heart.
Anyway, sorry.
Ti lọ́rọ̀ kan tí mo fẹ́ discuss pẹ̀lú ẹ tipẹ́, but I really do not know if it's okay for me to tell you about it because mo tiẹ̀ mọ bí mo ṣe máa sọ.
Come on, it's okay. Say it now.
Okay. First question mo kọ́ béèrè. Do you think it's okay for a girl to walk up to a guy and tell the guy, "I love you," like, tóbìnrin bá nífẹ̀ẹ́ o?
Why not? Why not? It's a free word, you know.
Oh, tí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tó ń smile sọ wẹ́n tó ní century tá a wà yìí, ó lè jẹ́ kó máa look down on the girl.
Come on. Bẹ́wàjì. Bẹ́wàjì, ojú ti làjú gbogbo yẹn lọ. Come on, kò sí nǹkan kan tó bá dín bẹ́ẹ̀ rárá. Tí o bá rí ọkùnrin tó like, ó better kó sọ fún now, 'cause tomorrow is not promised.
Okay. Because, no, don't see me.
Má ẹ̀ kojú tí ẹ jàre. Come on, just.
There's this person I like.
Okay.
Somebody is actually within reach. He's dark, he's handsome, he dresses well.
Really?
Every time tó bá sọ̀rọ̀ báyìí, ọmọ orí mi kọ́ wọn máa wú ọmọ. I don't know. I don't even know how to.
Come on, unveil him now. Come on.
It's your friend, Angela. I think I like him a lot. Mo wá mọ̀ bóyá lè bá mi bá sọ̀rọ̀.
I heard everything, every single word you said, I heard you.
Hi.
And I'm just going to put it straight back to you that I love you right back. Trust me. Yeah, for real. I mean, kí ló fi ọ̀rẹ́ mi? I mean, Zara, what do you think?
I was telling you in the club now, mo sọ pé ẹ baby, má mu ọtí, má mu ọtí, because I know that gbogbo nǹkan tó ń put together yẹn, ara ẹ̀ ò lè gbé. Oh, look at you now, bó ṣe ń ṣẹlẹ́yà.
Get up. Ó lè sọ̀rọ̀ mi pé ìwọ náà mọ̀ tó.
Èmi?
Ọtí wo ló mọ̀?
Ok, ta ló mọ tí mo jù nínú ìrìn àtẹ?
Mo mọ̀ tí.
But èmi sì wà in my right frame of mind now.
Èmi náà, ṣé èmi náà kọ́ mo sọ̀rọ̀?
Ìwọ wà right frame of mind.
Mo mọ̀ tí.
Wo wojú mi náà, wojú mi, wojú mi báyìí. Dúró. Mo mọ tí mo jù ẹ́ lọ jù. Mo mọ tí mo.
Mo mọ̀ tí mo lọ.
Láíláí, mi ò mọ tí.
Angela. Angela.
Huh? Yeah. Yeah. Wait. Did we do anything?
Yeah. Yes, it happened.
Ah. Ah. Ọtí Kai. See, I'm sorry. Deeply sorry.
Yeah, it's okay. It's fine. Let's just pretend as if nothing happened. We're still good. We're still friends. Yeah.
Nothing happened.
Yeah. Yeah.
Isn't she beautiful?
Yeah. Thank you.
Yes. Ah, ṣé o dẹ̀ o ṣọ́ọ̀pù o love Angela for real? Mo rò béèrè ló ń ṣe ni o. You wanna date him? Ọ̀rẹ́ mi Angela tó dé bá wa nínú ọgbà, like, you wanna date him?
Kí ló ń tiẹ̀, bọ̀bọ̀? What is wrong with you? Get ready to be a best man. Me and you suit up together on my wedding day, right? Right beside me. Pa, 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 pa. Are you ready? Come, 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 come. Let's go, guys. Let's go. Let's go, let's go, let's go, let's go.
Come now.
Mabo now, Bobo. Ah.
Thank you.
Aye, it's gonna be a beautiful one.
Oh my God.
Olúwarótìmí Àkànní.
Mommy.
Ọ̀rọ̀ kan náà tí mo ṣì ń bẹ́ẹ̀ sọ iná ni mò ń tẹnu mọ́ o. Iléèwé òun lẹ fi ń ṣe excuse tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run dẹ̀ ti ṣe ẹ̀ ti ṣe tán náà báyìí. Tíyàn bá pẹ́ lórí mi, eṣikéṣi á máa bá ní bẹ̀ ni.
Mommy, ẹ má worry, ó ti tásìkò already, ṣẹ́gbọ́n. Màá kí ló ń ṣe sírí? Kí ló tó ń ṣẹ́jú tó ń fi àyè méjèèjì gbára wọn?
Kí ló mú ẹ?
Kò sí nǹkan kan. Bọ̀dà Romeo, ẹ dákun, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ. Ó ti wà nínú odò ọkàn mi láti jọ pé kí n sọ fún yín ní.
Kí ló fẹ́ sọ? Mo bí ẹ léèrè, kí ni tó fẹ́ sọ gangan?
Mo fẹ́ bá wọn sọ̀rọ̀ pé n tó ń dùn mí lọ́kàn kí n kúkú sọ fún wọn.
Mummy, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tó wọ́n fẹ́.
Èmi ó sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ fún bọ̀dà Romeo.
Ẹ ó dáa, n tó ń dùn ẹ́ lọ́kàn yẹn, ó yá sọ fún. Sọ kó o dẹ̀ mọ̀ wípé tó bá ti sọ jáde lẹ́nu ẹ báyìí, ibi tó kúnlẹ̀ sí yẹn, ibẹ̀ náà ló máa gbà padà sábúlé yín.
Ẹsẹ̀ àárọ̀ wọn.
Ẹsẹ̀ àárọ̀ yẹn náà ló yẹ ẹ́ tó bá ti mọ̀ wá rẹ̀.
Mo yá fún wọn, èmi ò fẹ́ padà sẹ̀sẹ̀ àárọ̀.
Bọ́kàn ẹni bá ṣe é ṣí.
Ẹ mo bínú mi ṣe dùn tó.
Ò bá mọ ohun tí ń gbénú ọkàn mi.
In fact, inú mi ló dùn jù bí mo wà yìí. Because the last time tá lọ sí hospital tí doctor sọ pé okay, wọ́n fẹ́ run test, and at the end of the day, the kind of terms àwọn nǹkan tó ń sọ fún mi. Ṣé mo téèyàn bá ń wo fíìmù tó wọ́n fẹ́ sọ fún yàn pé ẹ lè bímọ mọ́ o, bóyá ó ti ṣẹ́ oyún jù àbí nǹkan kan bẹ́ẹ̀, so I was really scared. Nígbà tí mo wá lọ fún recent test yìí, tán sọ fún mi pé mo ti ní oyún. Ah, téèyàn bá ń gun ẹṣin nínú yìí kò lè kọsẹ̀. I was so happy. Ah God. I'm really really excited.
I'm happy for you guys.
Inú mi dùn gan-an.
I'm happy for you guys.
Well, truth is, èmi gangan nínú mi dùn jù. For me, I wasn't even scared in the first place because I know that you're not a wayward person. Now tó ti lóyún yìí, ṣoré lè tó bá gbọ́ dúró pa síbẹ̀, ó dúró pa ní eléyìí ò ní jábọ̀.
Kó dúró sókè kó má wálẹ̀.
Gbọ́rọ̀ lọ.
Eléyìí ni wálẹ̀ lágbára lọ.
Àmì o, àmì ò pọ̀.
Ah, inú mi dùn fún yín. Inú mi dùn fún yín. Ọba tó ti ṣe léyìí á jẹ́ kó dúró lágbára lọ.
Àmì, àmì, amen.
Like, we really need to celebrate this.
Oh, we're celebrating already now. Ọtí kọ́ ló wà lọ́wọ́ yìí.
No, èmi sì máa mọ̀ nǹkan tó pọ̀ jù lọ.
Ah, mo trust ẹ. Ṣebí wọ ni?
Oh, okay. May I join you then? Àwa lè mú, but you, no alcohol.
Of course, I know. Torí mo ṣe gbé méjì wá, mo fi tèmi sí.
Ah, so Zara ńkọ́? Wọ́n máa ti pẹ́ títí Zara.
Ah.
Ìyẹn kẹ̀.
Àwọn office woman nìyẹn.
Mọ́mí ńlá.
But 4 ló máa ń close, so ó jẹ́ kó ti máa súnmọ́lé náà. Kò ní pẹ́ dé anytime. Oh, talk about the devil. Ó lè appear.
Kí tiẹ̀ máa já.
How are you? Ọ̀rọ̀ ẹ̀ náà là ń sọ.
How are you?
Káàbọ̀.
Ojú ẹ̀ ni.
Kí ló dé? Ṣubú yẹpẹ́ lé wa dání ni.
Àbí o.
Èmi máa ń wá síbi ìwọ ni kì í bá all the time, ẹnu iṣẹ́ ló máa ń wà.
Ẹjọ́ mi kọ́ ọ. Ṣé mo pẹ́ tó bá pa iṣẹ́ jẹ kò lè pa iṣẹ́ jẹ?
Kò lè pa iṣẹ́ jẹ.
Iṣẹ́ ló ń iṣẹ́.
Iṣẹ́ ló ń iṣẹ́ o.
I just been busy with work. Nice to see you again, my man.
Good to see you too again, Zara.
You look so good. Ooh, Bẹ́wà. Bẹ́wà bẹ́wà. Bẹ́wà lọ́wọ́ ṣe. Kí lẹ ṣe fún wa?
Àwọn wo? Kí ló sọ? Ọjọ́ wọn kí jígó sóúnjẹ jà, ìwọ ló máa sóúnjẹ ní fún wa.
Kò lè sí draw. Sórí lásìkò yìí pẹ̀lú condition tó wà yìí, no stress. So, up you go.
Nǹkan tẹ́ ń ṣe fún mi nílé yìí ò dáa. Ẹ dẹ̀ mọ̀ pé mo ti lọ ṣiṣẹ́ látàárọ̀.
Wọ́n á jẹ́ ká ta pọ̀ ń bẹ̀
Pẹ̀lẹ́, up, up to kitchen.
O ṣe bẹ́ẹ̀ mi.
Zara, we need to see and talk.
Oh, definitely. Mo ń bọ̀ jẹ́ sáré ṣe.
Yeah, so I catch up on old times, right?
Me, Zara, go.
No.
Ọ̀rọ̀ yìí máa ga o. How I wish you could be mine forever. How I wish you could be mine forever. Kó kọ́lé fún mi nínú ọkàn rẹ. Káwá jọ máa gbé nínú ibẹ̀ lọ. Torí pé nínú ibẹ̀ láyọ̀ wà, ibẹ̀ nìtura ń gbé. Ibẹ̀ ló wù mí kí n ti lo ọjọ́ ayé mi títí. Ibẹ̀ ló wù mí kí n ti lo ọjọ́ ayé mi títí.
Ó kàn lọ wẹ̀ nínú bathroom ni. Mo kàn rí pé inú mi ṣe mí bákan bákan. Ìgbà tí mo máa fi wọlé, ẹ̀jẹ̀ ni mo tún rí. Kí ló dé, ṣé mi nìkan ni?
Okay. Madam, mo fẹ́ kẹ́ calm down. Ẹ má sunkún mọ́. Mi ò bẹ́ẹ̀ rántí the last time tá a run test fún yín. Mo jẹ́ ká ẹ realize pé ó ní àwọn nǹkan kan tí ẹ̀ ń jẹ àbí tí ẹ mu tí ò dáa fún system yín. Bíi alcohol or something.
I said it. Yeah, I take alcohol, but not too much.
Yeah.
To the extent of causing this.
Ẹ bá má sọ bẹ́ẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ pé system wa ò papọ̀? Ẹ túmọ̀ pé one man's food is another man's poison, in the sense that ẹlòmíì lè mu ọtí àmupara kó má ṣe kọ́kọ́ fún un. Ẹlòmíì dẹ̀ lè mu díẹ̀ báyìí kó affect system yìí. So a ní láti wà careful pẹ̀lú nǹkan tá a bá ń mu àbí tá a bá ń jẹ. Èmi ò bá ní pé kó do away from alcohol for now, ká tiẹ̀ fi wò ó, ká fi wò ó for a while.
Okay.
Yeah.
Yeah, sure.
Just calm down.
Sure, stop it.
Sure, stop it. Thank you.
Sorry, babe.
Iwájú iwájú ti tó, má sunkún mọ́ náà, má sunkún mọ́. Má worry, Ọlọ́run máa ṣe èyí tó máa dúró fún ìwà àtọkọ ẹ̀. Má sunkún mọ́ jù nítorí Ọlọ́run.
Kò lè yé yín. I understand.
Yé gbogbo wa pátápátá. But it is what it is. Bó ṣe wọn náà ló ń ṣọlá. Bó ṣe wọn ló ń dára. Ìgbà fẹ́ bọ́lá ń fà. I just need you to take things easy. Trust me that everything will be fine. We will do another one. Okay?
Àti pé nígbà míì, ọba ṣèyí lọ́nà tọ́lọ́ bá ń ṣòro àmàrà bí ká ní. Ó máa ní reason tí àwọn nǹkan míì ṣe máa ń ṣẹlẹ̀ báyẹn sí ọ. Èmi nígbàgbọ́ pé tí àsìkò Ọlọ́run bá tó àti bí Ọlọ́run ṣe fẹ́ kó rí, ìrọ̀rùn ló máa jẹ́. Ṣé o ti wá nǹkan jẹ ṣá?
Ah, pé jẹun o. Mo dáná fún láàárọ̀ kí n tó lọ sọ́fíìsì. Bí mo ṣe dé ibi tí mo gbé kalẹ̀ sí bàjẹ́ mo bá bẹ̀.
Really?
Àǹjọ́lá náà kò jẹun, àwọn méjèèjì.
Angie, ìwọ tó ti jọkùnrin, you need to be strong for her. Hmm?
I'm strong, but ìgbà tó wọ́n jẹun ṣé ìmọ̀ á máa Jẹun yẹn kò ní túmọ̀, it won't make any sense.
You understand? Zara, ìwọ wọ kitchen nísìnyí, bá wọn wá nǹkan kan tí wọ́n lè jẹ, wọ́n máa jẹ́ lójú mi kí n tó lọ.
Ó better kó jẹun, tó bá mi bá wọn sọ̀rọ̀.
Àbí kí n bẹ get ice cream ni? Nǹkan tí mo fẹ́ náà nìyẹn. Now you're smiling. It's okay. Hmm? It's okay.
Pẹ̀lẹ́, you'll be fine.
Ó dùn mí o. Ah, ó dùn mí gan. Mo ti ní expectation lórí pregnancy yẹn. Mo dúró àwọn kan tí mo sì rò pé kí ọjọ́ tí n bá bímọ, this, that, and this is the second pregnancy. Ṣé mi nìkan ni? Ah, ó dùn mí o. Ó dùn mí o.
Kò lè má dùn ẹ́, but ká ṣáà máa dúpẹ́ ẹ̀mí. Eh? Besides, babe, ṣé o feel pé ó yẹ kí ìwọ àtọkọ ẹ kẹ́ lọ rí family doctor yín?
Ṣé ń ṣe ni? Ó yẹ kó máa ríyàn tí mo jẹ́ náà. Of course, a ti lọ rí doctor, ti ṣe test and everything. We are hopeful ṣá, wọ́n ṣáà ní kò ní sí problem pé we are good. Ọkọ mi wà okay, mi náà wà okay.
Then everything máa wà okay ńgbà yẹn. It is well, pẹ̀lẹ́.
Ó tiẹ̀ ṣètò wá kí mi.
You're welcome.
I feel better. I really appreciate the visit tó ṣe kan.
Pẹ̀lẹ́.
Okay, jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. So tell me, ṣé ìwọ náà plan láti get married? Because àkànmílẹ̀ tó ń ṣe these days, àbí you have a secret you are keeping?
My dear, kò kúkú sí nǹkan tí mo hide, mi tí rí perfect man tí mo fẹ́. Tí n bá ti rí, màá settle down.
Yeah, perfect guy. Well, okay, what's your definition of a perfect guy?
There is no perfect man anywhere, but ó láwọn qualities kan tí máa ń like nínú ọkùnrin. Mi ì dẹ̀ tí rí nínú anybody.
Qualities like?
Wàhálà ẹ̀ pọ̀.
Romeo, Romeo, Romeo.
Romeo, Adéròjú, àlejò ńlá ni mo gbà léni o.
Can you imagine? Ṣé àlejò tún làwọn báyìí níwájú ẹ̀?
Mi dùn. Adéròjú.
Ah, mi ò rójú ìrí o. How are you?
Good afternoon. I'm fine.
Ah ah, ó ṣe ni mo ti fẹ́. Cousin mi ni now. Ṣebí Déròjú ò mọ̀ náà.
Ah ah, báwo ni mi ṣe ní mo ti fẹ́? Mo mọ̀ dáadáa now. Tife, how are you?
I'm fine.
Ó ṣé jàre, thank you.
First time tí mo máa rí lélẹ̀ ṣá anyway.
Hey, Uncle Rotimi.
Yes.
Okay. Honestly, I've never set my eyes on you before, but mo ti rí picture yín lóríṣiríṣiríṣi.
Same here. Èmi náà ò rí ẹ rí, but èmi ò rí picture ẹ rí ṣá.
Ká má parọ́, ẹ rẹwà ju picture lọ.
Oh, Interesting.
Yes.
Thank you so much for the compliment. Ìwọ náà rẹwà.
Thank you.
Tife, let me see you there.
Ṣùgbọ́n èdè tí mo sọ kò yé ẹ o.
Ẹ brother mi, ṣé ẹ notice pé Dábírà like yín ni?
Of course, kò lè hate mi tẹ́lẹ̀ náà. She's my friend. Ẹ kò like me.
Ẹ ká ìjàre, why you pretending? Ẹ dẹ̀ ṣe bí pé mọ̀ pé ó like yín.
Of course, ọ̀nà máa kò like me now. She's my friend. Ọ̀rẹ́ tiẹ̀ náà ṣáà ni. Àbí ṣé sọ nǹkan kan fún ẹ ni?
No, she didn't tell me anything. But as a lady that I am, I know. And I've known that for long. Yes, because it's written all over her.
Ìrojú. Come on. And I did not notice that. Why you don't sọ̀rọ̀ báyìí?
Èmi gan surprise pé mo because ah ah.
She's my friend. Leave it like that, okay? Fọmọlọmọlẹ o. Bóyá màá ti lẹ́ni tó fẹ́ fẹ́ bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ máa kó gbọ́ lẹ́nu ẹ̀.
Kò lẹ́nibody tó ń fẹ́.
Oh.
Just ask her out and she'll say yes.
What was that? What just happened now?
What?
What do you mean what? Ṣé o máa pretend bẹ́ẹ̀ ni pé o mọ nǹkan tó ṣe ni? Èèyàn wá mi wálé, ó bẹ̀rẹ̀ sí ní admire ẹ̀. Irú rubbish wo nìyẹn?
Mi ò mean anything, compliment lásán ni mo kò appreciate wọn ni.
O appreciate ẹ̀, ta ló rán ẹ kó appreciate ẹ̀ jọ nítorí Ọlọ́run? Àbí irú rubbish wo lélẹ̀? Tife, let this be your first and the last time tó máa dánrú eléyìí wò. Let this be the first and the last time, I repeat, tó máa try rubbish yìí pẹ̀lú mi because sórí Romeo bó ṣe wà yẹn mi ò fi ṣeré o. He is a no-go area.
Okay.
Mo máa fi ẹjọ́ ẹ̀sùn àǹtí mi, mo máa fi ẹjọ́ ẹ̀sùn àǹtí.
Ẹ má bínú.
Next time tó bá ṣẹlẹ̀, ó máa kúrò nínú ilé yìí ṣùgbọ́n.
Kò tí tó yẹn, ẹ má bínú.
Is a no-go area, mo sọ fún ẹ, kó lè jókòó síbí báyìí.
I'm sorry.
Má jẹ́ kí n rí ẹ kó bọ́ síta o.
Adéròjú.
Nǹkan tí mo rí ni mò ń sọ.
Ọmọ ọlọ́mọ lè jàre.
Ẹ má bínú pé mo dá yín dúró.
Ah, at all.
No,
I'm so sorry. Mo sáré lọ sọ́ọ̀tún kan pẹ̀lú Tífẹ́ ni.
No, it's fine. Ó yé mi.
Kí ló yé ẹ o, madam? Romeo.
Yeah.
Báwo ni? Ṣé kí n wọ kitchen kí n dáná àbí ká ṣeré jáde?
I'm fine now. Kò sí kankan tó máa lè wọ́n kí n bẹ̀ because èmi ní pé máa lọ.
Uh-uh.
Yeah, mo níbi láti lọ tẹ́lẹ̀, Déròjú ló ṣáà force mi pé mo láti wá síbí.
But why? Ó ṣe débì báyìí ni now. Ṣé tí sáré bá mi ṣeré tán náà nìyẹn?
Come on, I'm a ranger mi now. Ìyá wa, èmi tí ń lọ kí n lè drop ẹ.
No, ẹ máa lọ. Èmi ṣì máa ṣeré. Tí mo bá ṣe tán, màá máa lọlé.
Can you imagine? Girl.
But Romeo, ṣó ti wá ń lọ ni?
Dabira, I need to go now. Amaira, okay? Let me go so I'll. It's okay, it's okay. So I'll see you some other time, okay?
All right.
So I'll see you guys, okay?
Very
All right.
Bye! Bye, kí n ah! Sorry, mo máa rí ti fẹ́ kí n tó lọ. Can I?
Ẹ máa lọ.
Oh, it's okay. Okay, fine.
Ẹ máa lọ.
Okay, fine. All right, guys.
Ọ̀rẹ́ mi, mo ti miss ẹ o.
Èmi gan ti miss ẹ.
Bó ṣe ń fine.
You're looking good.
Kí ló ń jẹ?
Ọlọ́lọ́ ni.
Hello, Bewaji.
Hello, Rotimi, báwo ni, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń sàn báyìí?
I'm fine. Bewaji, I really need to see you, and it's between life and death.
Ah ah. Life and death, bí ti báwo? Death?
Tí mi ò bá rí ẹ in less than one hour, mo lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀.
Oh, Rotimi, calm down, calm down. Kàn fún mi ní 30 to 1 hour, wàá rí mi. Ṣùgbọ́n.
All right, thank you. I'm a there.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni Rótìmí. Rótìmí ò lè pè mí ní pé ìjayà bẹ́yẹn kí má lọ bá. So, bí mo ṣe lọ sílé ẹ̀ nìyẹn. Láì mọ̀ pé Rótìmí fẹ́ fipá bá mi lájọṣepọ̀ ni.
Are you sure of what you're saying?
Rotimi is my very close friend. Mi ò ní any reason whatsoever láti máa parọ́ mọ́ Rotimi. Why?
Officers, èmi ní kún Anjola dùn jù.
How?
Anjola and I have always been best friends since we were in Ghana. And I loved him so much. Ṣùgbọ́n ìrètí mi ti padà já sófo báyìí.
Ìrètí ẹ já sófo? How? I don't understand.
I've always loved Anjola right from when we were in Ghana. More than friendship, but Anjola ò notice bẹ́ẹ̀. As a matter of fact, ìṣojú mi ló ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ Bẹ́wàjì. Ó dùn mí gan. It really pains me, but there was nothing I could do about it. Ilé Anjola ni mò ń gbé. I could as well save up money and just get an apartment for myself, but I didn't because I hoped one day my dreams will surely come to pass. Not until he died.
Even when you knew he was happily married?
Bẹ́ẹ̀ni, àìtètè sọ̀rọ̀ mi ló jẹ́ kó lọ fẹ́ Bẹ́wàjì. Tó bá yín pé mo sọ̀rọ̀ ni ó lè jẹ́ mi ló máa fẹ́. And something kept on telling me she was fake. She wasn't true. She wasn't real to him.
What are those things?
Officer, I am a lady and I am a smart lady. I know when a lady's being tricky, when she's being sneaky. She wasn't real. She wasn't true to him. Ó ń try best láti lé mi kúrò nílé Anjola.
Ah ah, ó tí sùn ni.
Ó ní program kan tí bá ń wò by 9. Tí bá wọnú lè lọ sùn gan mi ò ní.
That's good. Actually, olóró kan tí mo fẹ́ bá ẹ sọ. Mo mọ̀ bóyá o máa feel comfortable with it, but I've been wanting to ask. So I don't
Feel free, go ahead. What is it?
Mo máa ń wonder pé ṣé, like, don't you have plans to get married, to have a house of your own, privacy and all that, things women want to do?
I mean, that is every lady's dream to get married. But ìwọ náà mọ̀ wípé tíyàn bá kánjú lá ọbẹ̀ gbóná, ó máa jóyàn lẹ́nu ni. Marriage is not a thing anybody can just walk into, can just rush into.
Ah, it's true, totally. But ọmọ, mo tún wá rò pé tó bá yẹ pé tí o ní apartment dé ni, mo lè bá Angela sọ̀rọ̀ kó bá get apartment of your own for your own privacy.
Okay, sorry, am I inconveniencing you?
No, about inconvenient, báwo? We are one big family now. Ó mọ nǹkan tí mò ń try láti sọ ni pé ó mọ àwọn guys kọ̀ọ̀kan wà tí èèyàn bá ń date wọn, tó bá ti mọ̀ pé èèyàn ń dágbé, wọn ò ní fẹ́ wá máa kí. Ó mọ̀, for privacy and all that. Bó dẹ̀ ṣe wà lọ́dọ̀ wa bíbá, ó mọ̀ àwa everything mo ṣe ń rò bẹ́ẹ̀. But it's fine. Tó bá sọ pé.
Don't worry, don't worry. I've just not seen Mr. Right, so don't worry.
Don't worry. I'll be praying for you.
Yeah. All right.
Okay.
I'll see you.
All right.
Ojoojúmọ́ ni Bẹ́wàjì ń kọrin sí mi létí pé kí n lọ mọ́kọ wálé kó má bàa wá fura pé mo nífẹ̀ẹ́ ọkọ yìí tó jọ̀rẹ́ mi. I had to go look for somebody to act as my husband.
I think I love this filter.
Perfect.
I'm on Leo.
Oh.
The lovely do
Yeah, it comes.
Hi.
Hi.
How you doing?
I'm good.
Is this a lucky guy?
Of course, yes. Yes, you're right. So Martin, meet Angela, my friend. Oh no, that's the wrong choice of word to use. Meet Angela, my brother, because he has done what a brother would do and more. All right, and his beautiful wife here, Bewaji.
Bewaji.
Nice to meet you.
My pleasure.
So, excuse me, your face looks familiar. Like, are you not the same guy? In school, I used to be one of our game partners.
Yes.
Computer science, right?
Exactly.
I'm sure what doing here, but I've seen this face before. Nice to meet you.
My pleasure.
Again, actually, again.
Okay, so We have a wedding to plan.
yeah. Of course, we Yeah, you can say that again.
I can't wait. That's a dream come true.
And please, I need to say this.
Right.
Zara Tonwe, she's very, very important to us.
And to me too.
Please, that you please, like I'm pleading you, take good care of Zara.
I have no choice.
Okay, so you feel at home, so we will be back, okay? So you guys enjoy yourself.
All right.
Okay. Okay.
Go grab some
Easy, easy, easy.
Yeah, they do. Should we go out?
Àtìgbà yẹn ni Bẹ́wàjí ò ti kí ń disturb mi lórí ọ̀rọ̀ ọkọ mọ́.
Ṣùgbọ́n kí ni ìwọ lọ ṣe nínú igbó ní ọjọ́ tó lọ dispose òkú Àǹjọ́lá?
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ gbọ́ pé Àǹjọ́lá ti kú. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ l'Àǹjọ́lá ti kú ni?
That's the bitter truth. Kò tí ì dá nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan tó lọ ṣe nínú igbó?
Officer, just like I said earlier, I never trusted Bewaji for a second. I never trusted her. Àtìgbà tí mo ti ń gbé nílé Àǹjọ́lá ni mo máa ń fimú fílẹ̀. As a matter of fact, anywhere tí Bẹ́wàjí bá lọ, mo máa ń make sure pé mo tẹ̀lé lọ, but mi ò kí ń jẹ́ kó rí mi.
Really?
Yes. Ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn náà ṣẹlẹ̀, I was outside in a car tí mo rí Bẹ́wàjí tó wọnú ilé lọ. Nǹkan tó ṣe nínú ilé mi ò mọ̀ o. Ṣùgbọ́n bó ṣe jáde, mo tẹ̀lé wọn lọ sínú igbó tó lọ ju Àǹjọ́lá sí. I saw them.
This is serious.
Ọ̀rọ̀ àwọn people yìí ó ta kókó. I've been in this game for the past 15 years. Mo fẹ́ lè sọ pé mi ò ríru eléyìí rí.
There are lots of lessons to learn from this case. And there is also lies to detect.
Yeah. Ilé ẹjọ́ ló máa end case yìí, àbí? Nígbà tá a gbọ́n sẹ́, ojú olóko dẹ̀ rí kùmùkùmù.
Oh. Excuse me, please.
Okay, fine.
Notice something.
What?
Ṣorí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan pé there are so many lessons to learn ló jẹ́ kí n notice more.
What are you trying to say? Me understand?
That you love Tega.
Oh. How now?
You don't have to pretend. You love him.
What I me understand? It's not like.
Wait, wait, wait. Má gbàgbé pé teammate ni wá. And a dẹ̀ ti ń bá bọ̀ ọjọ́ ti pẹ́. So I know what I'm talking about. You love him. You don't need to pretend. Má ti ọwọ́ tó ń dún ẹ̀ bá bí aṣọ. Ó ṣàríro case and truth.
Babe, you're right. But mo nífẹ̀ẹ́ gan ni and I don't know how to. What do I say?
You tell him.
That.
It's a free word. Just tell him you like him.
All I've been through just for you to be mine. 'Cause I wanna be your woman.
I'm giving you all these chances. Torí mo mọ̀ pé iṣẹ́ wa sún mìíràn. Normally kò yẹ ká tí allow rẹ̀ except tó bá jẹ́ official lawyer.
I understand. Èmi náà mọ̀ bí ṣe wà yìí ló ṣe rí. Thank you so much for your help. Thank you. But ẹ wo, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ official lawyer lẹ̀, Officer Tega. I am more than a lawyer to him. I am family. Láti kékeré la ti jọ ń bára wa bọ̀. He's a family to me. Thank you so much for your help. Ẹ má bínú.
Um, ó ní láti make a snappy.
I will.
Because bó ṣe wà yìí, ẹjọ́ ṣì pọ̀ nínú ìwé kọ́bọ̀ tó fẹ́ bá jọba lọ.
Thank you.
Welcome.
I know you didn't do it. Mo mọ̀ pé o ò lè pààyàn. Rotimi, I need you to tell me the truth. Báwo gangan ló ṣe ṣẹlẹ̀? What happened?
Mi ò mọ̀ tí mo ṣe fẹ́ explain ara mi tí everybody máa understand me. Mo kàn bọ́ta, mo bá òkú Anjọ́lá. Mo bá pẹ̀lú Bẹ́wàjì ni. Bẹ́wàjì gangan ló gún Anjọ́lá. Dé òkò gún lójú mi bọ́ tó ni mo bọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ nígbà tí mo jáde. Bí Bẹ́wàjì ṣe wá sọ pé mi ni mo gún Anjọ́lá. I don't understand. Like, kò yé mi. Kò yé mi, Ọlọ́run nìkan lẹ́lẹ́rìí mi. Ọlọ́run nìkan lẹ́lẹ́rìí mi.
Rotimi.
Yes.
But Bẹ́wàjí ní pé ìwọ gangan ló gún Àǹjọ́lá lọ́bẹ.
I did not. I did not. I did not. Ó mọ̀ mí náà. Báwo ni mo ṣe máa gún ọ̀rẹ́ mi lọ́bẹ? For what? For what? Please help me. I beg you in the name of God. Má jẹ́ kí n ṣẹ̀wọ̀n jọ́ torí Ọlọ́run. These people are not taking it easy with me at all.
Rotimi, please, sit down. Sit.
I'm just trying to be strong, but I'm not fine. I'm scared. I'm scared. Bẹ́wàjí lèmi ni mo pa, èmi dẹ̀ kọ́ ni mo pa.
I know. Rotimi.
Yes.
I need you to calm down. This is life. Anything ló lè ṣẹlẹ̀ sí anybody at any time.
But this is too much for me.
I know, I know, but you need to be calm, okay? Everything will be fine. I will not leave you. This is a phase, and you will pass through it, okay?
Amen. Please.
Don't. Rotimi, I got you, ṣùgbọ́n I am here for you.
Ìkúnlẹ̀ abiyamọ.
Mi ò lè pààyàn.
Ayé máa burú o.
Olúwarótìmí Àkànní mi kò nírú ọkàn bẹ́ẹ̀.
Ó dá mi lójú pé Rótìmí ò lè pa Àǹjọ́lá nítorí ọ̀rẹ́ làwọn méjèèjì nǹkan. And kí ni nǹkan tó fẹ́ fà tó máa wá lè débi pé Rótìmí máa pa ọ̀rẹ́ ẹ̀? Rótìmí tèmi tiẹ̀ mọ̀ kò ń ṣèyàn bẹ́ẹ̀. Rótìmí tèmi mọ̀ ò lè pa èèyàn. Rótìmí ò lè pa èèyàn. Ẹ̀gbọ́n mi ò lè pa èèyàn.
Ká má wàá sọ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ wọn. Ọ̀rọ̀ yín rú mi lójú o.
Exactly my point. Ọwọ́ àwọn méjèèjì ni wọ́n ti bá òkú Àǹjọ́lá. Bẹ́wàjí dẹ̀ yín insist pé Rótìmí ló pa ọkọ òun. Kí ló fẹ́ ṣẹlẹ̀ láàrin wọn? Ọ̀rẹ́ ni gbogbo wa náà. So why tó fi máa pa ọ̀rẹ́ ẹ̀?
Ẹ ṣàánú mi. Ọlọ́run máa ṣàánú mi. Ọlọ́run máa ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ fojú sunkún ọmọ o. Ológun bógun, ọlọ́gbọ̀n bọ́gbọ̀n, mi ìbá wọn ju méjì lọ o. Mi ìbí ju méjì lọ, ẹ má jẹ́ ṣọ̀fọ̀ mọ́.
Lágbára Ọlọ́run, ẹ ní fi ojú sunkún ọmọ. Mi. Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe. Mi. Mo ti bá àwọn colleagues mi ní chamber, mo ti bá wọn sọ̀rọ̀. Mo máa sa gbogbo agbára tó wà níkàáwọ́ mi láti rí dájú pé Rótìmí ò jẹ̀yà ìmọ̀dé.
Ṣé ọkọ mi, mo ṣé o.
Mi ò lè pa. Èmi kọ́ ni mo pa Anjọ́lá. Kó bá lásán lélẹ́yìí jẹ́ fún mi. Mọ́mí, ẹ mọ̀ mi, ẹ mọ̀ ọ̀rọ̀ ọmọ tẹ́mi. I swear with every good thing in my life, I did not kill him.
Àmọ́ Rótìmí, Rótìmí, báwo ló ṣe rìn? Báwo ló ṣe ṣe tó fi jẹ́ pé wọ́n wá ká òkú ẹ̀ mọ́ ẹ lọ́wọ́? Ó dẹ̀ mọ̀ pé àjù báyìí lọ. Àtẹnìkan àfọlọ́wọ̀ bá. Mẹ́ta ní kí n ro tèmi fún báyìí.
Mọ́mí, nǹkan tí mi mọ̀ ni pé olódodo ò ní kú sípò ìkà. Lágbára Ọlọ́run, Ọlọ́run á yọ bọ̀dá mi kúrò ní wàhálà yìí.
Nǹkan tó ń bá fún mi ni pé Bẹ́wàjí insist pé Rótìmí ló pa ọkọ òun, which makes him the prime suspect in all this.
Àkóbá tí mò ń sá fún náà lélẹ̀. Àkóbá tí mò ń try láti sá fún náà lélẹ̀ tí ó yẹ kí n sọ̀rọ̀ láti jọ yìí. I know nothing about this. Ọlọ́run tó ṣẹ̀dá mi tó mọ̀ mí, ọba tó mọ̀ mí tó mọ̀ mí mọ̀ pé mi mọ̀ nǹkankan nípa mi mọ̀ bí mi ṣàlàyé ara mi ni. Ah! Èmi kọ́ ni mo pa. Can't you guys believe me? Mi ò lè pààyàn. Ló fẹ́ kó mi yọ́nú ilé ìbáyọ̀ Ọlọ́run ẹ̀yin nìkan lẹ́rí mi.
Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi.
Bẹ́wàjí, don't do this to me. Don't do this to me.
Nǹkan kan wà tí ó ti yé mi. Lọ́jọ́ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ gangan, kí ni reason tó ṣe jẹ́ pé ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ni ọkọ ẹ wá ẹ wá, àbí wọ́n sọ fọ́kọ ẹ pé òun lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ ni?
Ọ́físà, a kì í nígi lọ́gbà ká má mèso ẹ̀. Ọkọ mi mọ̀ pé mi ò kì í ṣe onírìnkùnrin. Ìgbà tó dẹ̀ ti pè mí lórí aago tí ò lè get through sí mi, naturally ọ̀dọ̀ ọ̀rẹ́ wa ló máa wá mi lọ. Àbí?
Ok, mo ń bọ̀.
Tega, I really had to put myself together for me to be able to tell you this.
Okay.
Ó mọ̀ pé kí ọkùnrin réjú kó pa, kóbìnrin náà dẹ̀ réjú kó pa, nǹkan kan náà ni, right?
Yeah, sure.
Thank you. Ṣé o rántí 2 years ago nígbà tí wọ́n fẹ́ transfer mi lọ sí Bauchi?
Yeah, mo rántí pé o fọgbọ́n rìn gbà yẹn, wọn ò dẹ̀ transfer ẹ̀ mọ́.
And that was solely because of you.
Me?
Yes, Tega.
How? I don't understand. Ọmọbìnrin, kí ni reason tó ṣe ń stress mi? No, sọ reason tó ṣe ń fún mi ń gbójú ṣọ́nà. Okay, now listen. Gbogbo tọ̀rọ̀ tó wá ń di ọ̀rọ̀ yìí, mo fẹ́ mọ̀ ń sìn sìn.
Ọ́fíìsà, mi ò fún yín ní bójútó ṣọ́, kí ni mo tún fẹ́ sọ? Bí mo bá lọ ṣe ní náà ni mo ní ṣàlàyé fún yín, kò sí kò tí mo fẹ́ máa fi gbọ́ mọ́ nítorí Ọlọ́run, ẹ̀jẹ̀ ìṣàánú mi. Kò sí kọ̀ọ̀kan tí mo mọ̀ sí mi ò tí ì sọ gbogbo bọ́rọ̀ ṣe rí, mo ti ṣàlàyé fún yín.
Àṣẹ iná niná fi ń jó, àṣẹ òòrùn lòòrùn fi ń ràn. Ó yá, jẹ́wọ́.
Mo jẹ́wọ́, mo jẹ́wọ́, mo jẹ́wọ́, mo jẹ́wọ́. Actually, everything I have said earlier is six. But the truth is nine. Rotimi, you said you wanted to see me, and I've been standing here for a while now, and you've said nothing. Rotimi, have you been crying? Kí ló ṣe ẹ́?
Ọmọ Bẹ́wàjí.
Yes, I'm listening.
Ọmọ Bọ́lájí. I've always loved you all my life. Mo ti nífẹ̀ẹ́ látìgbà tá a ti wà ní school, but o notice. Látìgbà tá a ti wà ní school, but o notice.
But mo rò pé, yeah, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, but like normal love tó wà láàrin ọ̀rẹ́ méjì, like friends.
I want more. I want more. And I've been keeping this secret for so long. So mo pé best time lélẹ̀ láti sọ fún ẹ that I love you. It is you I want to marry. I want you to be the mother of my kids. I want to spend the rest of my life with you.
Rotimi, Rotimi, look at me. No, I appreciate the fact that you're coming out straight now, but Rotimi, I'm a married woman now. Yeah? And I'm not just married to one random guy. I'm married to your best friend.
I know, but it's not too late. We can still do something about it.
What would you have me do? Kí ni mo fẹ́ ṣe? Ká ní bó ti sọ fún mi nígbà tá a wà ní school ni. This would have worked.
But it's not too late. Ọlọ́run kọ ìwọ àti Àǹjọ́lá papọ̀, èmi lọ́lọ́run kọ ẹ mọ́.
Rotimi, Rotimi.
Ìwọ ni ẹlẹ́dàá mi ń fẹ́. Ìwọ ni ẹlẹ́dàá mi ń wù, ìwọ ni ọkàn mi ń yàn.
Rotimi, listen to me.
It is you or nobody.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. It is too late.
Please, I beg you, I love you.
Stop now, má máa ṣe báyìí now. We were friends. You should have told me. Èmi àti ẹ close gan ju gbogbo kíní lọ now. Ó bá ti sọ fún mi. It's already late. I'm married. I'm married already.
It's too late for me, right?
It's too late.
It's not too late for me. I love you.
Rotimi, I am married to Anjola. I am a married woman.
So are you saying it's too late for me now?
Yes, it is.
After all I explained.
Rotimi, I am sorry. Rotimi.
I just feel like I should try my luck.
You should have told me before now, Rotimi. Or anyone now. We were very close. You should have.
I want more. It's okay, it's okay. It's fine.
Ta ni wọ́n rò tèmi fún? Pẹ́ni tí mo fẹ́ kò fẹ́ mi. Ta ni wọ́n rò tèmi fún? Pé bó ṣe ń ṣe mí kọ́ ní ṣe ń ṣe. Mo ní ta ni wọ́n rò tèmi fún? Ohun tí mo rí kò rí rárá. Ọ̀rọ̀ yìí máa le o, ọ̀rọ̀ yìí máa ga o. How I wish you could be mine forever. How I wish you could be mine forever. Kó kọ́lé fún mi nínú ọkàn rẹ.
It's your humble boy, Itele the icon. That piano ló ṣe yìí. I see you, Dango. Chico Maboja, I see you.
Exclusive from MaxiVibes.com.
Mo ti mọ̀ pa ogún. Mo ti dá ọ̀sán bomi o. Mo ti mọ̀ wá ọ̀sá o. Mo ti mọ̀ wá ọ̀sá o. Mo ti ká ẹ̀rín olólùfẹ́ mi. Mo ti mọ̀ wá rẹ̀ o. Mo ti mọ̀ wá rẹ̀ sí fi mí sílẹ̀ nígbà kankan. Olólùfẹ́ o.
Ó ti ẹ̀ dá bẹ́ẹ̀. So ibi ló wà. Ibi ló wà. Right? You are such a terrible person. Can you explain this to me? I need an explanation for this. Ah! Ah! Ọlọ́run máa ṣe o. Ọlọ́run ní kí n rí kọ́kọ́rọ́ wardrobe ẹ. So you are the one. Ìwọ gangan ni. Ìwọ ló ń ṣẹ́ oyún tó o ní. Tèmi àti ẹni jọ ń dààmú káàkiri. What kind of a human being are you? Okay, that aside. Explain to me, why did you withdraw over 20 million from the joint account? Kí ni nǹkan tó fi ṣe? Ṣọlá account mi tó run ni? What is going on? I need you to explain to me. Answer me before I descend on you. Kọ́kọ́ méjì tó bọ́ lọ́wọ́ nílẹ̀.
Fine! Fine! What are you going to do? What would you do? I never loved you, Angela.
Oh.
I was just in love with what you have. Owó. And that was my main goal. And now that I achieved it, kí ló tún kù?
Ah. Am I dreaming of something?
No, you're not dreaming, baby boy. And even if you were, it's time to wake up to your reality, which is this. And yes, I aborted the babies because I wouldn't be needing them. Do your worst.
How dare you! How dare you! How dare you look me in the eye and say, hold on to me? How dare you look me in the eye and say, how dare you look me in the eye and say, hold on to me? How dare you look me in the eye and say, ah!
Wow. Oh my God. Mo rò bó ti lọ ní ṣé ó ti lọ ni.
Àjọlá.
Ó fẹ́ gún mi ni, ó fẹ́ gún mi lórí gbogbo wá síbí.
Kí ló wá ti jẹ́ kí kí kí? O ti pa.
Mi ò pa, mi ò pa bá mi jí jọjọ.
My friend, kí ló dé tó pa ọkọ ẹ̀?
Mi ò pa, mi ò pa. Ó ní kí ni mo wá ṣe bí báyìí? Ó wá fẹ́ gún mi, mo wá defend ara mi.
Ló wà gún.
Mi ò gún ọkọ kan.
I need help. I need help. Let me call the police. I need help.
Ó fẹ́ kú lọ́wọ́ kẹ́. Ó máa ṣe wọn ni.
O fẹ́ ṣe o fẹ́ sẹ́wọ̀n.
Ìfẹ́ ṣẹ̀wọ̀n.
No, lè ọlọ́pàá.
I don't know.
Má pariwo, má pariwo, má pariwo, má pariwo. Let me think. Take it.
What do we do? What do we do?
Listen, listen to me. Listen to me. This is the opportunity that I'm for. This you said you love me, right?
Yes, I do. Yes, I do.
I never loved him. Yeah, mi ò nífẹ̀ẹ́ Anjola, mo pè tẹ̀.
Really?
It was all about his money. Yeah, and I've made enough.
Why?
100 million naira. I have it. We could travel. You and I. We could start a new beginning. Omo, I'll marry you and I'll give birth to your kids and we'll be fine.
We'll be fine?
Yeah.
Are you sure?
Bóyá bọ́mọ̀ ṣe fẹ́ kó mi nílé.
Jẹ́ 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 jẹ́.
Don't make this.
Mi ò fẹ́ ṣẹ̀wọ̀n.
Ó ní ṣẹ̀wọ̀n tó ṣe pariwo ẹ̀ tí ń rí bèbè kirikiri. Ó mọ ọkọ tó ṣẹlẹ̀. Dúró báyìí.
Okay.
I know what I'm going to do.
Báwo ni kì í ṣe dúró? Ṣé kí n dúró báyìí? Báyìí mo ti dúró.
Má pariwo.
Okay.
Ìwọ dúró. Má dúró síta bọ́ sí ní ẹ̀kọ́ fẹ́ kó bá mi. Má ṣe báyìí.
Kí n lọ dúró síta.
Má dúró síta. Ọ̀rẹ́ mi. Má ké tó ṣe iná ni àwọn oníbò tó gbọ́. I know what to do. I know what to do. Má worry, má sunkún. I want to. Ọmọ kò ṣẹlẹ̀, ìwọ jókòó. Mo fẹ́ sáré, mo fẹ́ sáré. Lọ́kẹ́. Má pè anybody o. Má pè anybody o, Rótìmí. Má pè anybody tó bá fẹ́ lọ sẹ́wọ̀n. Oh, good. Mi ò trust ẹ.
Pass my phone.
Mi ò trust ẹ. Dúró, má kúrò mẹ́rin. Má pariwo. Rótìmí, má pariwo.
All right, ma. All right, ma. Angela, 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 Angela. Yeah! Yeah, yeah, yeah! Angela! Angela! Angela!
Yánpọnyánrin, agbọ́nsẹ́ òyìnsẹ́, ojú olóko gèlèmọ̀ gèlèmọ̀, ọ̀rọ̀ ti dojú ẹ̀, ọ̀rọ̀ ti bẹ̀yìn yọ, ọ̀rọ̀ ti dojú ẹ̀, ọ̀rọ̀ ti bẹ̀yìn yọ, ó ti wá láronú.
Rótìmí. Rótìmí.
Ọ̀rọ̀ yìí ó ti láronú.
Rótìmí.
Ìkúnlẹ̀ abiyamọ.
Mo rò pé kì í ṣe pé bọ̀bọ́ ìfẹ́ act funny ṣá. Rótìmí.
Bó jáyà ẹni kò pé kó má dání.
Ibẹ̀ yẹn gbé síbẹ̀ yẹn. Wọ́n máa ṣe bọ̀rọ̀bọ̀rọ̀ bí obìnrin.
Gbèsè jẹ́ kí mi máa lọ, jẹ́ kí mi máa lọ jọ.
Kí ló ṣe tó ń ṣe báyìí? Ṣé nǹkan tí mi àtẹ̀jọ sọ ń gbàtà kúrò lé nìyẹn? Dúró bẹ́ẹ̀, jẹ́ kí n dá sí.
Ah, má ti dà, má ti dà, má ti dà, jẹ́ ká fi ilẹ̀ Ọlọ́run lè ní kó jí padà.
Ṣé mo pé tí màá dá sí tí wọ́n máa tètè recognize ẹ̀ tán bá rò pé àbí kí n dá ilé wọ lórí? Má tó ṣe ṣe báyìí.
Abiyamọ ọ̀rẹ́ má má sọ.
Má pariwo, má pè é ní abiyamọ ń bẹ̀ yẹn. Ṣé o kò bó ṣe ń pariwo abiyamọ nínú ilé nìyẹn?
Tí má tí má má má. Òtútù mú mi.
Òtútù wèrè wo ló mú ẹ? Everybody sweat ní òtútù òtútù, kí ló ṣe tó máa ṣe báyìí? Kí ló ṣe ṣe rédíò?
Mo rí sára, mo rí sára, mo rí sára ooo. Mo rí sára, mo rí sára.
I love you.
Why tó ṣe wá ń sọ fún mi sìn? Kí ni reason tó ṣe fọwọ́ tó ń dùn ẹ́ sábẹ́ aṣọ? Oh my God.
I hope it's not too late.
Oh, sorry, my phone. Sorry.
Sure, okay.
Actually, everything I have said earlier is six.
Wow.
But the truth is nine.
So, èṣù ni wọ́n mọ́bìnrin yìí. So gbogbo nǹkan tó ń sọ látijọ́ irọ́ ló ń pa fún wa. Interesting. Ó dẹ̀ fúnra ara ẹ̀ fọwọ́ ara ẹ̀ ṣí ẹ̀wọ̀n lẹ̀ kó kàn wọ́ ibẹ̀ lókù.
No, no.
How come?
Ìwọ Ọ̀gbẹ́ni Rotimi, nítorí pé o gbà láti ran ìjọba lọ́wọ́ láti rí òkodoro ẹjọ́ tí ó ń bẹ níwájú ilé-ẹjọ́ yìí, ilé-ẹjọ́ yìí pa á láṣẹ wípé kí o lọ sí ẹ̀wọ̀n ọdún 2 tàbí kí o san owó ìtanràn mílíọ̀nù 5 péré sí àpò ìjọba. That is the judgment of this court.
Àwọn Yorùbá wọn ní nǹkan tó bá bójú jẹ́ tó bọ̀kan jẹ́, tí ojú bá kúrò ń bẹ̀, ọkàn ò ní kúrò ń bẹ̀. I can't stay in the house anymore. Mo ní láti gbalé mi, mi lè dúró sínú ilé tí mo mọ̀ pé ọ̀rẹ́ mi kú sí. Bẹ́wàjí, she's the real drama queen. Dabira, thanks so much for all you have done. I truly appreciate you. But I need one more favor from you. I don't know if you can do it for me.
Rotimi.
Yes, dear.
If there is anything in this world that I have and I can't give you, then it is not in existence.
Are you for real?
Yes.
Dabira, I want to tell you I love you. I want you to be mine if possible. Please, nǹkan ẹ̀kọ́ ṣe tó lè dùn mọ́ mi nínú nísìnyí nìyẹn. Please don't say no. I beg you.
It is possible. Because I had promised myself, if not you, then no one.
Thank you. Mo ṣe realize nígbà mi ni pé nǹkan tó bá wùn ni ó lè máa wùn ẹlẹ́dàá ẹni. Because Bẹ́wàjí wùn mí, but kò wùn ẹlẹ́dàá mi bọ̀ mi ò tètè mọ̀.
Rotimi.
Yes, dear.
Èmi gangan ni ẹni tí Ọlọ́run tọ́jú fún ẹ.
Yes, I believe.
Nítorí I have been in love with you for a very long time. But mo rí pé Bẹ́wàjí ló nífẹ̀ẹ́.
I'm sorry. I'm so sorry.
Okay.
I'm so sorry pé mo ní ojú mi ò mọ̀ràn fi wò. I love you.
I love you too.
A jẹ́ pé Ọlọ́run dáhùn sí àdúrà ẹni. Ìwọ gangan ni ẹni tí Ọlọ́run yàn mí mọ́. Ìwọ gangan ni ẹni tí ẹlẹ́dàá mi fẹ́. You are my Juliet.
Yes. My Romeo.
I love you.
I love you too.
Oh. At last, Romeo finally meets his Juliet.
I see. No wonder. Sister mi, I'm so, so happy for you. Like, we happy for you guys. So happy. You're welcome. Oh, don't cry. Love don't cry.